Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bẹ́ẹ̀ ni, àmọ́ the father that born their father, àwọn tó ní ìmọ̀ tí Ọlọ́run fi rán, tí Ọlọ́run ní kó máa kó wa jẹ wọ́n lórí platform wa làwọn tí máa ṣe wáàsí Ramadan ní òwúrọ̀ yìí. While we wait for our father, the Mufasir of Akurela, as we are waiting for him, ẹ jẹ́ á máa kíra wa, ẹ jẹ́ á máa bára wa sọ̀rọ̀. I'm coming. Let me see if I can even, if he's here already, so I can, let me check if he's here already. Ah, bàbá mi wà bí o. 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 The Imam of Akure land is here. Ṣé kí n kọ́kọ́ gbé bàbá wọlé kọ́kọ́ kọ́ ṣàdúrà fún wa kí Mufasir tó dé? Why we mean Mufasir ò tí wà pẹ̀lú wa. Ṣé kí n gbé bàbá mi? Bàbá mi, ẹ kàn bá mi sọ yes if you tẹ bá fẹ́ ṣàdúrà fún wa. Mo ti rí yín, mo ti rí yín. Àfi tó bá yẹ wípé ẹ̀yin kọ́ lẹ́ ń lo péèjì yẹn. Tó bá ti jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ́ ń lo péèjì yẹn láàárọ̀ yẹn, ṣùgbọ́n tó bá ti jẹ́ yìí ni sáà, ṣé kí n gé yín wọlé kẹ́kọ̀ọ́ ṣàdúrà fún wa fún bí ìṣẹ́jú 2 péré? Okay, the Mufasir is here. Bàbá mi, mò ń retí o. Àyè wà láti gbé. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀ o. Kí ló ṣẹlẹ̀? Ah, mo rí kíní Mufasir nísinsìnyí. What happened? Mo rí kíní Mufasir nísìn. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú sí mi o, ẹ má bínú sí mi o. Mo rí kíní Mufasir. Can it be network? Okay, slow connection. I'm coming. Mo rí request wọn, mi dẹ̀ tún rí mọ́. And it's not even among my audience anymore. What is happening? Tọ́. Tọ́. Sir, bóyá ẹ lè bá wa send request yẹn again. Jẹ́ kí n pè wọ́n. Jẹ́ kí n pè wọ́n. Just hold on a minute. Ramadan Kareem. Àwọn èèyàn mi ti ń dúró.
The customer you're calling is busy. Please.
Hello, sir. Wa alaikum salam, sir. À ń retí yín. Ẹ immediately bí mo ṣe rí tí mo fẹ́ accept ló drop. Ẹ resend, sir. Ẹ resend, sir. Yes. Ẹ má bínú. Àwọn bàbá wa wọ̀nyí wọ́n dàbí àwa Gen Z yìí. Okay. Okay. Ẹ ní sùúrù fún mi o. Ẹ ní sùúrù fún mi, àwọn bàbá wa ni wọ́n. Ẹ ní sùúrù. Àwa la máa ṣàlàyé fún wọn pẹ̀lú sùúrù. Hello? Wa alaikum salam, sir. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ comment. Tẹ bá comment, tí n bá rí comment yín, màá lè send request fún yín síra nù. Ẹ kọ comment bí ẹ̀ẹ̀mejì àbẹ́ mẹ́ta. Yes. Àwa la máa ṣàlàyé fún wọn. Aquinam Superfood. Aquinam Superfood. Ṣáwọn èèyàn mi ọ̀dà. Ṣé ẹ̀yin èèyàn, ṣé ẹ ti lọ gba nǹkan àwẹ̀ yín fún ìyá ọkọ àti bàbá ọkọ yín? Kódà ẹni tó ò kí mọ́, ẹni tó ń bá jà, ṣọ ti send nǹkan àwẹ̀ sí i. Àsìkò yìí èèmọ̀ ṣàsìkò ìjà. Àsìkò yìí èèmọ̀ ṣàsìkò téèyàn bínú sí yàn. Ìyá ọkọ rẹ tó ń pé kò ṣe dáadáa sí ọ. Bàbá ọkọ rẹ tó sọ wípé wọ́n like rẹ pé Akunam kò mú Ramadan package kó send rẹ̀ sí wọn. Òun ló ní ládàá jù lọ. Ẹ fi àsìkò yìí túbá níwájú Ọlọ́run. Ẹ fi àsìkò yìí fi orí jì àwọn tó ti ṣẹ̀yìn. Àwọn tẹ́ ẹ̀ bínú sí. Sẹ́rẹ́ yìí tẹ́ ẹ mọ́ ń dákẹ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń dákẹ́ tẹ́ ẹ kì í sọ̀rọ̀. Á ní mi è bínú. Á ní mo gentle. Ah, inú yín le o. Inú yín le o. Àwa tá a mọ̀ ń ṣe wáì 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 wáì, tá a mọ̀ ń pariwo fòfòfòfò yìí. Ibi a bá ti pariwo sí náà ló tán sí. Ṣùgbọ́n ṣe ara wọn. Kí ló ṣẹlẹ̀? Kò sí. So bínú, wọlé ìbínú. Ah, ó rí nǹkan tí lágbájá ṣe fún ọ ní ìyìn sí ríro o. Sister Fúnkẹ́ Fáṣakin, iṣẹ́ wà mà. Ṣé kìnìkan kìnìkan àwọn tó o bá ń gbọ́ finú jà, àwọn ni. Tó o bá ń gbọ́ finú jà, àwọn ni. Ẹ jẹ́ á fi gbogbo rẹ̀ lẹ̀. Ẹ jẹ́ á fi gbogbo rẹ̀ lẹ̀. Ẹ jẹ́ á bẹ Ọlọ́run. Ẹ jẹ́ á fi gbogbo rẹ̀ lẹ̀. Okay. Mo ti send kinní sí yín, sà. Ẹ jẹ́ á fi gbogbo rẹ̀ lẹ̀. Ẹ jẹ́ á jọ́bà fọlọ́run ọba. Ẹ jẹ́ á jọ́sìn fọlọ́run ọba. Ẹ jẹ́ á tara wọn sí Ọlọ́run ọba. Mo ti gbé bàbá mi wọlé. Mo ti sọ fún yín pé àwa la máa gbé wọn wọlé. Mo ti sọ fún yín pé àwa la máa gbé wọn wọlé. Àti ìròjú yín sà o. Sàlámà lẹ́kùn sà.
Wa alayki salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ rọra sà, ẹ káàbọ̀ sórí ètò yìí sà.
Alhamdulillahi rabbil alamin.
We are so so happy to see you, sir.
Alhamdulillahi. Inú àwa náà dùn púpọ̀.
Kádẹ̀ tó Kádẹ̀ tó bẹ̀rẹ̀ anything, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé àti ẹ̀pẹ̀ ẹ pè yín, ẹ jẹ́ wa, ẹ sọ wípé àwọn wo kí ni wọ́n ṣe ń bẹ̀ yẹn. With your tight schedule and everything, ẹ ṣì pàpà create àyè sílẹ̀ fún wa láti wá. Ẹ ṣé, àdúpẹ́ sà. Ọlọ́run á bá wa san yín lẹ́san lóore sà.
Àmín, àmín, àmín rabbil alamin.
Àwọn èèyàn ti ń dúró dè yín.
Nínú ilé. Wọ́n fẹ́ mọ̀ yín, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n fẹ́ kẹ́ introduce ara yín, wọ́n dẹ̀ fẹ́ gbọ́ kí lẹ ní fún wa. The floor is open to you, sir.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀dọ̀ Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn sọ̀hábà pátá àti gbogbo àwọn tàbíùn, àwọn tàbíù tàbíìn, torí pé àwọn wọ̀nyí ṣiṣẹ́ tó pàtàkì fún wa nínú ẹ̀sìn. Àwọn ni wọ́n gbìyànjú bí wọ́n ti mú ẹ̀sìn dé ọ̀dọ̀ wa títí tó fi dórí gbogbo àwọn bàbá bàbá wa tí a bá ẹ̀sìn lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n ti lọ́nà, Ọlọ́run kó bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n o. Àwọn tí wọ́n wà láyé, Ọlọ́run dákun bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbárkọ́lá àjẹkàn oṣù Ọlọ́run Ọba ọ̀la la ilaha illallah. Orúkọ tèmi ni Moshood Muhammad Raji Kewuyemi, pẹ̀lú ògo Ọlọ́run, the Grand Mufassir of Akure Land. A sì dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run Ọba tí ó fún wa ní àǹfààní ìjókòó wa ní àárọ̀ yìí. Àkọ́kọ́ náà, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún ìlú Àkúrẹ́, Fadilatu Sheikh Abdulhakeem Yayi Akorede. Ọjọ́ ìní is a special day fún wọn. Special day náà ni ọjọ́ ìní jẹ́ fún wọn. Ó tiẹ̀ ti jẹ́ pé àwa mùsùlùmí, àwa ìsábà kò sínú àṣà tiwa kí a sọ wípé àwa ń ṣe ọjọ́ ìbí, à ń ṣe ọjọ́ ìbí, àmọ́ kò sẹ́ni tí ó gbàgbé ọjọ́ tóun wá sáyé. Èní yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ni ọjọ́ tí a bí bàbá wa ìmáàmù àgbà fún ìlú Àkúrẹ́. Dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. And as Allah will have it this year, ó lọ bọ́ sí the first day of Ramadan. Ah ah, eléyìí mà dáa púpọ̀ jù. A kí wọn pé bàbá, igba ọdún ọdún kan ní insha Allah. Ọlọ́run ó máa bá a dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan láàjẹ́ kan Ọlọ́run. Náà wọ́n á fi ọwọ́ ìmáàmù yẹn, wọ́n á fi wọ́n kí gbogbo àwa mùsùlùmí kárí ayé pátápátá wípé a kú àmójúbà oṣù Ramadan, oṣù tí àwọn bàbá wa tí wọ́n ń sọ lóko tí wọ́n ń pè ní yó ẹ̀ṣẹ̀ yó ẹ̀ṣẹ̀, pé oṣù tí ẹ̀ṣẹ̀ èèyàn máa ń parẹ́, oṣù tó jẹ́ pé nínú oṣù 12 tó wà nínú ọdún, ààrí oṣù tí ó tún dáa tó oṣù Ramadan. Tá a bá wí bẹ́ẹ̀ fún èèyàn, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀. Ìdí ẹ̀dá fi ń sọ eléyìí ni wípé Ọlọ́run máa ń dá àwọn nǹkan tí wọ́n jura wọn lọ. Ọlọ́run dá àwọn àsìkò kan tí wọ́n lọ́lá ju àwọn àsìkò míì lọ. Ọlọ́run dá àwọn ìlú kan tí wọ́n lọ́lá ju àwọn ìlú míì lọ. Ọlọ́run sì dá àwọn èèyàn kan náà tó yẹ pé wọ́n lọ́lá ju àwọn èèyàn míì lọ. Ẹnìkan ò lè sọ pé bóun ṣe rí kábẹ̀ lórí bí àwọn èèyàn ṣe rí. Kẹ́nìkan sọ pé òun ṣe gbá, òun ṣàwo ní ìsìn báyìí, kó ní òun ọlá àtòun bó ṣe pọ̀ tó yẹ ó tó ti Jésù, Ànábì Isa alayhi salatu wassalam. Á sọ fún ọ pé ìwọ iṣẹ́ ànábì Ọlọ́run, èèyàn ló bí wọ̀. Ànábì Ọlọ́run Ọba ní ànábì wa Isa alayhi salatu wassalam, Ruhullahi ni Ọlọ́run fúnra ara ẹ̀ ló mọ̀ọ́mọ̀ dá bó ṣe dáhùn. So àjùra wa lọ. Àsìkò ó máa ń dáa ju àwọn àsìkò míì lọ. Òun náà ni oṣù Ramadan ó dáa ju àwọn oṣù míì lọ. Ààyè ó máa ń dáa ju àwọn ààyè míì lọ. Òun ló fi jẹ́ pé Ànábì wa sallallahu alaihi wasallam ó ní ìrun tẹ́yàn bá kí ní Mẹ́kà, nílé Ọlọ́run Ọba ní Mẹ́kà, ó ṣe déédéé ẹgbẹ̀rún 100,000 èyí tẹ́yàn bá kí níbòmíì. So fi hàn pé ààyè yẹn ó lọ́lá ju ààyè míì lọ. Ìgbà ó máa ń lọ́lá ju ìgbà míì lọ. Ọjọ́ Àràfá ó lọ́lá ju gbogbo àwọn ọjọ́ yòókù lọ. Laylatul Qadri ó lọ́lá ju gbogbo àwọn òru lọ. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run tó wá ní kí àtèmi àti ẹ̀yin kí a ṣe kòńgẹ́ oṣù Ramadan ti ọdún yìí, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Kì í ṣe agbára ẹnikẹ́ni nínú wa. Nígbà tí a fi parí Ramadan ti ọdún tó kọjá lọ, à ń bẹ Ọlọ́run Ọba ni pé Ọlọ́run dákun ṣàánú wa o, eléyìí tí ń bọ̀ tó ṣe bí ẹ̀mí wa o. Lẹ́nu èsì sí ọdún yìí ní ìsìn, ẹ̀yin náà wo iye kálukú máwùlẹ̀ rìn jìnnà, Ṣàwọnú fámìlì ẹ, kó wo iye ọmọ tó ti lọ, wo iye àwọn bàbá tó ti lọ, wo iye àwọn ìyàwó tó ti lọ, wo àwọn ẹ̀gbọ́n tí wọ́n ti lọ, wo àwọn àbúrò tí wọ́n ti lọ. Tó bá ti wá gbójú kúrò ní fámìlì ẹ, wo àárín àdúgbò yín, kó wo iye àwọn tí wọ́n ti lọ. Kì í ṣe pé wọ́n ṣe Ọlọ́run, àsìkò tiwọn ló tó.